Gbogbo àwọn àfáàgbà tó ti lọ nílọrin tó kò ní da fún gbogbo àwọn bàbá yín yẹn.
Gbogbo ẹ̀yin tẹ́ fúnṣẹ́ kí ó ṣètù lé sí Sàlàkì. Ó yá kí yín kà fún yín lórí kì í torí ṣẹlẹ̀ ṣe. Abiyamọ ní, abiyamọ ní. Tẹ̀hún tó sọ̀nà kó má ṣe wọ̀gbọ́n ọjọ́ àbòkí. Saheed Shittu mà ti pẹ́ ní gbogbo bá yí padà ẹ̀yìn. Kọ́lọ́hún yí padà Saheed Shittu gbọ́dọ̀ báyìí kú.
Gbogbo èyí tẹ́ fúnṣẹ́ kí ó ṣètò lé sí Sàlàkì. Ẹ̀yin abiyamọ tẹ̀ ń tọ́ sọ́nà kó má ṣe wọ̀gbó. Ọjọ́ ti pẹ́ látàyà lálùmọ́lẹ̀ ló ti ń fẹnu kọ. Ọlọ́run jọ̀wọ́ tọ́ Saheed sọ́nà kọjọ́ tó dalẹ̀.
Ẹ̀yin gbogbo ẹ̀yin, mo gbẹ̀yìn bàbá mi, àtẹ̀yìn yeye wá. Gbogbo ẹ̀yin tẹ́ fún Sákìyù Ṣìtù lé sí Sàlàkì. Abiyamọ ní tẹ̀hún tó sọ̀nà kó má ṣe wọ̀gbó. Ọjọ́ ti pẹ́ látàyà alálùmọ́lẹ̀ ló ti ń fẹnu kọ. Saheed ló ti ń fẹnu kọ. Ọmọ Ṣítù ló ti ń fẹnu kọ. Ẹ̀yin ṣẹ́yìn ọjọ́ ti pẹ́ látàyè alálùmọ́lẹ̀ ló ti ń fẹnu kọ. Kọ́lọ́hún jọ̀wọ́ o, Allah kọ́lọ́hún jọ̀wọ́ o, tọ́ Saheed sọ̀nà kọjọ́ tó dalẹ̀ o.
Gbogbo èyí tẹ́ fúnṣẹ́ kí ó ṣètò lé sí Sàlàkì. Ẹ̀yin abiyamọ tẹ̀ ń tọ́ sọ́nà kó má ṣe wọ̀gbó. Ọjọ́ ti pẹ́ látàyà lálùmọ́lẹ̀ ló ti ń fẹnu kọ. Ọlọ́run jọ̀wọ́ tọ́ Saheed sọ́nà kọjọ́ tó dalẹ̀.
Ajá kàbí mọ́wọ́ lẹ́kọ̀ọ́lùwà nítorí ọmọ wọn. Ọmọ tí wọ́n bí bóyá ni wọ́n pa súnà ẹ̀ torí kò yé wa. Ìwà Ṣítù kò jọ tọmọ ènìyàn ẹranko lásán. Ṣẹ́yìn fámìlì Saheed Shittu kò wá ríran ni. Ẹ̀yin káyì kó máa yín tẹ́ ò rántí pásùnà ẹ̀ ṣe ń bàlújẹ́. Abẹ́ ò máa wé kẹ́ lọ sórí Facebook kẹrẹ́ pé tánṣẹ́. Fọ́mọ yín ṣé kí yóò Ṣítù olóṣì ọmọ. Tó bá jẹ́ jẹ́ pé ẹbí máa tó pọ̀ ẹ bá wa mú so. Àbí torí owó haramu tó wá ń gbé fún yín ló jẹ́ kẹ́nu mọ̀lẹ́bí Saheed ó kò ti tọ́ láti sọ fún wípé náà àṣẹ ìtọ́ni lọ́nà tó tọ́ yìí. Ẹ má bínú o, bákan bíbí dìní bá ń ta sí yín ṣe bọ́mọ sàn chai. Wọ́n lọ́mọ sàn ló ń kó gbòǹgbò bá wọn tó bí sáyé.
Gbogbo èyí tẹ́ fúnṣẹ́ kí ó ṣètò lé sí Sàlàkì. Ẹ̀yin abiyamọ tẹ̀ ń tọ́ sọ́nà kó má ṣe wọ̀gbó. Ọjọ́ ti pẹ́ látàyà lálùmọ́lẹ̀ ló ti ń fẹnu kọ. Ọlọ́run jọ̀wọ́ tọ́ Saheed sọ́nà kọjọ́ tó dalẹ̀.
Abiyamọ bí èmi ábídì ní ìgúngún sọ wọn. Jẹ́ ẹ̀yin owó ní kókó mọ́wọ́ lé àdúrà nítorí ọmọ ọlọ́mọ. Ìgbò olùkí mọ́rí pọ́kú díẹ̀ kọjá sọjà ni mo bá kà mú. Ìgbé Saheed Shittu bó fẹ́ bó kọsẹ̀. Wàá gbádùn mọ́mọ́ lọ kiri álìmí wá fi tìra wẹ̀. Wàá gbádùn torí kò sí lè wúlò fáwọn òbí rẹ̀. Saheed Shittu ẹ ṣe kí yú Shittu bí mo bá rí ẹ̀fín ọ̀dọ̀ rẹ ló ti wá torí wọ̀nà nítorí wọ̀nà lánú báwọn tó ju bàbá rẹ lọ.
Gbogbo èyí tẹ́ fúnṣẹ́ kí ó ṣètò lé sí Sàlàkì. Ẹ̀yin abiyamọ tẹ̀ ń tọ́ sọ́nà kó má ṣe wọ̀gbó. Ọjọ́ ti pẹ́ látàyà lálùmọ́lẹ̀ ló ti ń fẹnu kọ. Ọlọ́run jọ̀wọ́ tọ́ Saheed sọ́nà kọjọ́ tó dalẹ̀.
Gbogbo abiyamọ ẹ ò ní bírú Saheed Shittu ẹ sàmì. Wọ́n ní ó kéwú gbogbo kúláfàwù ló ń ṣépè fún. Wọ́n ní ó kàwé gbogbo àwọn tíṣà ló ń rí wọn fín. Wọ́n ní ó kọ́ṣẹ́ oníṣẹ́ òyìṣì ló bá ń fagbó. Ẹ̀yìn tó bá ń kéwú ìsọkúsọ ló ka ẹja fura sí. Ó sọ ìbò ìnagijẹ kọ́ níbẹ̀ tẹ́ bá lísìn sí. Tó bá wọṣọ àdàbí ẹlẹ́wọ̀n onírùngbọ̀n òṣì. Dájúdájú ìyẹn ní pé Jésù láti tọrọ rẹ. Ní òfin jọjú wípé Ṣẹ́kíyù Ṣítù ń bá wọn bàbá wa. Pàtí wọ́n lè yọ Saheed Shittu kó yá jáwọ́. Tí n bá padà dé a tí mo ráyè tiẹ̀ tí mo bá padà wá Saheed Shittu ò ní lè dúró.